Ní Bímpé Akínfọlájìmí, èmi ni olùdarí Honeyboss Foundation.
Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ. Àdáni má gbàgbé, ọba alágbára. Wá dá mi lọ́lá, Olúwa, kọ́dún yìí tó lọ. Rántí mi o, rántí mi o, bàbá má gbàgbé mi. Rántí mi o, rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ.
Orúkọ tèmi ni Wùmí Toríọlá. A wà ní Giving is Fun láti ọwọ́ Mrs. Bímpé Akínfọlájìmí. Wọ́n fún àwọn widow tó wà ní cantonment tó jẹ́ ìyàwó army, wọ́n fún wọn nìkan. Wọ́n dẹ̀ sọ pé ọ̀nà kékeré táwọn lè gbà fún community nìyẹn. Reason tí mo ṣe wà ń bílẹ̀ ni pé ìyá mi ló ń ṣe nǹkan. Ẹ̀kejì, passion tèmi náà ni láti máa fún yàn.
Bí yóò bá ṣàwí ni ẹ̀yin people yìí mọ bó ṣe ń jẹ́ ẹ motivate rárá. Ajá ẹ lọ jókòó. God bless ajá ajá alájíà Fẹ́mi bá fájà 2000.
Inú mi dùn pé wọ́n lè ṣe nǹkan tó tó báyìí. Ọlọ́run á túbọ̀ máa fún wọn ní okun àti agbára láti ṣe jù báyìí lọ. Ẹ jẹ́ ká support wọn.
Rántí mi sí rere, Olúwa mi, kọjọ́ tó lọ.
Next time we pray and we hope we'll do better. But at this point, we picked 10 widows, like I said. We have cash for five widows. Out of the 10 widow names that were given to us, we found out that two are really working. They don't really need empowerment. Yes, we found out because we do our background checks. So we really want to get those who are in need. That is why we are here. At this point in time, I want to call on the GOC, General Godwin Umelo, to present this token to some of the selected widows. Few things about her. We are not being partial here. And the NAOWA, they don't even know anything about the selection. They gave us name. We did our background checks, like I said. Then we picked, we spoke with people, a lot of people. I don't know if some people are here that I called. Then we discovered that some people don't really need. But this particular woman just lost her husband like 2 weeks, 2 months ago, and she has a baby. And she's not doing anything at the moment. We now felt, okay, if we give this token to her, she can sell bottled water, she can sell pure water, she can do zobo, she can do whatever. Then that will put food on her table. So at this point, she's not here because she has a baby. Her name is Mrs. Charity Daniels.
Of Foundation, I want to present this to you so that you can convey it to Mrs. Daniel. I think that's her name. Mrs. Justina. Mrs. Justina Olim. Eh? I learned that she's in Ojo Cantonment. And once again, convey our condolences to her for the demise of her husband. And may God continue to strengthen her and the children. So, congratulations. Thank you.
Mrs. Blessing Shinoye. For the grinding machine. Shinoye. This little
To make ends meet. Additional to what the army is doing for you and your children, I'm aware that your children have been trained by the army for free. This will equally support you to continue to earn a living for yourself and to support the family. Once again, accept our condolences, and may God continue to strengthen you and your children.
And the last person for the grinding machine is Mrs. Deborah Patrick.
Madam, on behalf of Honeyball Foundation, let them see your face.
It's not me. On behalf of Honeybag Foundation, I present this grinding machine to you to support you in your daily life and to assist you to earn a living, to help yourself and your children. I want to condole with you. God will continue to strengthen you. God will continue to empower you. And may the soul of your deceased husband continue to rest in the bosom of the Lord. So, congratulations.
Now, we still have some cash here o. We have a lot of things for you. Look at it. We have food, we have drinks, we have a lot of things to give out. So just, you know, you can be one of the lucky winners here.
Welcome on stage, Madam Shaje, Mrs. Fausat Balogun.
Tell me, are you ready? Listen to the
Wọ́n á gbóhùn ẹ̀ ó ṣe.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tẹ́ wà níbí. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àti àbúrò tẹ́ wà níbí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run náà ní gbogbo kípò tá a bá wà ká máa dúpẹ́ ni. Lóòótọ́, foundation yìí wọ́n ṣe bẹbẹ. Wọ́n ṣe bẹbẹ. Wọ́n gbìyànjú. Gbogbo wa náà la mọ̀ wípé kéèyàn èèyàn foundation tó bá ronú pé àwọn kan wà níbì kan tó jẹ́ opó, ẹ jẹ́ ká gbé gbòòsà fún wọn, ọ̀gá ni wọ́n. Torí àwọn náà rò ó ní wípé kò sẹ́ni tí ò ní kú àfi tá a bá tanra wa. Tó ní kálukú bá dé bus stop ẹ̀ báyìí, ó máa máa bọ́lẹ̀ ni. Ọlọ́run jọ̀ọ́ kó ṣe wá lẹ́lẹ́mìí gígùn, kó má ṣe wá lẹ́lẹ́mìí kúkúrú. Mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ opó tẹ́ wà níbí. Olúwa wà pẹ̀lú yín. Ọlọ́run á máa fi gbogbo ìgbà á máa dúró tì yín. Ó ti dé, kò sí ta fẹ́ ṣe. Wọ́n ti dé bus stop tiwọn, wọ́n ti bọ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n iṣẹ́ tẹ máa mójútó òun làwọn ọmọ yẹn. Torí wípé wọ́n ní ojú méjì ló bí wọn, ojú kan ló kù. Bàbá ti lọ, ó kùyà. À ń láti mójútó àwọn ọmọ yẹn dáadáa. Torí kò sẹ́ni tó mọjọ́ ọ̀la, kò sí ẹni tó mọ tó máa yà lọ́la. Nígbà tá a ti wáyé, tá a ti wà àwọn ọmọ yẹn náà wá sílé ayé, a gbọ́dọ̀ mójútó wọn dáadáa. Ọlọ́run á wá dúró tì í. Àwọn ọmọ yóò ní yàyàkuyà. Wọ́n á ní tóbìnrin bá tọ́mọ, ẹ má jà tanra wa, obìnrin làwa yìí. Ògo ayé wà, àbí kò sí ni? Ògo ayé wà. Ẹ̀yẹ wá gbéra yín síbẹ̀ wípé tó bá tiẹ̀ wà láyé tí ò bá ṣe nǹkan kankan, ẹ jẹ́ mójútó àwọn ọmọ mi nítorí ẹ̀yìn ọ̀la. Torí àsìkò kan ń bọ̀ tápá yóò ní ṣe é gbé mọ́. Bóyá pé ṣe la kàn máa jókòó tó jẹ́ àwọn ọmọ yẹn ló máa kù wá kù. Ẹ ní dààmú lórí àwọn ọmọ yín.
Lágbára wọn, àwọn ọmọ ìyá wa dirú wọn dìgbà fún yín lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín ò ní rírú ẹ̀ lágbára Ọlọ́run. Ọkọ wọn á bá wọn dógbó lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ọlá láwùláwà lápò ata ìlà àbílà ẹ̀lẹ́lẹ̀ àṣì bẹ́ẹ̀ ló máa rí. Mo kí yín o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, inú àdàgbà lágbára Ọlọ́run. Thank you so much, Mommy. DJ, Mommy, ó wà lára àwọn ọgbọ̀n ẹ̀ kọ́ tán wa o. Mommy, ẹ ṣe bẹ́ẹ̀ máa ń ṣe. DJ, gbé sókè.
Ìbọn ọmọ Jésù ni wọ́n lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ náà lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Ìbọn ọmọ Jésù ni wọ́n lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ náà lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ náà lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀. Lẹ́sẹ̀ náà wọ́n dá tẹ̀sù mọ́lẹ̀. Ṣé mo dá kóńtà? Kó wọ́n tẹ̀ mí sí ọkọ̀tà. Àbọ̀ ṣèbí ẹni kó mọ gófà. Má lọ fà. Ó lọ fà. Ó lọ jìnnà, ó lọ fà. Ó lọ fà. Àwa wà o, àwọn nìkan má lọ wá. Bọ́bá wa, àwa náà ṣàlọ́ bàbá. Òjò tó rọ̀ ní Ìbàdàn ló ka pátá. Ìgbà tó jó rọ̀ lálẹ́ àná kọ pátá. Bí wọn náà kà sí, sẹ́tọ̀ wọn Beyonce. Ọmọ tó sọ, wọ́n yá tí láti kà sí. Sídà bàkà sí, lọ́jọ́ máa wọ́n tún crash.
Àwọn tèmi ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ lọ́rùn mọ́jú. Wọ́n ṣaṣẹ́, àwọn tèmi ṣaṣẹ́ o, ṣaṣẹ́, wọ́n ṣaṣẹ́ láyé fojú kò. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́ làágùn, ọ̀lẹ́sùn kò mọ gúgùn, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀run, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ ọ̀gá kó. Yeah. Money no dey fall from heaven, shey you know. God no go come down from heaven. You better know. I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling.
My name is Mrs. Adesuwa Adebayo. I'm the chairperson, NAOWA 81 Div chapter. NAOWA is Nigeria Army Officers Wives Association, and we are an NGO. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Honey Boss Foundation. They've been helpful. They've been partners in progress by coming to the barracks to reach out to our widows. A dúpẹ́ lọ́wọ́ Mrs. Akinfolajimi for remembering our widows in the barracks. God bless them. Fẹ́ sọ fún àwọn widows wa pé the Lord is with them. Come and give up. The little tá ti fún wọn lénìí, courtesy of Honey Boss Foundation, they should make good use of it and God will bless them with it.
Me and you. One on one. Shaku shaku. On the light.
Okay, so mummy, tí bá ṣe ń nawọ́, ẹ máa yan ẹ máa sọ̀rọ̀ o, kó má dà pé mo ṣojú ṣáájú ṣáájú à ni. Ẹ́ okay, Ajia, from me to you, I love you. Ajia, ẹ bá mi fájíà látẹ̀wọ́. Pé yóò bá ṣàwí ni ẹ̀yin people yìí mọ bó ṣe ń jẹ́ ẹ motivate rárá. Ajia, ẹ lọ jókòó. God bless Ajia, Ajia alájíà. Fẹ́mi bá fájíà 2,000. Àánú Ajia ṣe mí, Ajia jókòó náà. Ṣé wọn ni? Àwọn ọmọ mi ní yes, ẹ̀yin ṣojú pípẹ́ ó bẹ́ ṣe fine. Cream wo lẹ̀ ń lò ṣe máa ṣe model mi? Yeah, she's so beautiful. Ọlọ́run ò ní bẹ̀ wá yín jẹ́ lórúkọ Jésù. All right.
Àwọn ọmọ ìmí. Àwọn ọmọ ìmí. Àwọn ọmọ ìmí. Ẹ dúró báyìí. Àwọn mọ̀mísí. Àwọn mọ̀mísí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún mọ̀mísí. Mọ̀mísí, ẹ lọ jókòó. Alájà. Ah, alájà yẹn ti lọ. Fẹ́mi, bá fún alájà ní 2,000. Àwọn ń kọ́. Ajia, salam, ẹ bá mi fún ẹ lórí salam alekun, wọn ò bá win. Ẹ lọ jókòó, alájà. Ẹ try. Honestly, the purpose of this is just to make us happy. Gbogbo wa mọ̀ pé tó bá tú wálẹ̀, a máa jó pa anybody. Ṣó ti yé yín? So gbogbo wa ni winner kan ṣeré ni o. Àṣojú ṣáájú. Ṣé wàá okay? Ṣé wàá okay? Right? Ẹ níbọn. Àwọn judges mi ń ṣe yes, ẹ̀yin sọ no. Èmi tí mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Tó jẹ́ pé ọ̀kan ni mo face. Àwọn mummy ti ní yes. Sẹ̀yìn ẹ má worry. Àǹtí mi ń kọ́. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Tọ́rọ̀ bá ti di hàn kọ́ máa lọ lé ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó dá DJ ṣẹ́yọ kan sí kí gbogbo ẹ̀ pọ̀.
Èkó dùn máa wọlé, Èkó dùn máa mọ̀lẹ́ bá ti lówó lápò, bá ti lówó lápò, ṣàbí tó ń ṣá dọ́là. Àwọn pàdé mi kan ṣe wáyé, Èkó dùn jù báyìí lọ, ọ̀rọ̀ arábí lọ́mọ pàpẹ́ sá lọ. Owó wà lẹ́kọ̀ọ́, àwọn kan wà lẹ́kọ̀ọ́, má lọ fọ́ àwọn olè sálọ fún wọn, olè sálọ fún wọn, àmà kí wọ́n kábọ̀. Àwọn alálẹ̀ kọ́ ni wọ́n bá fún wọn. Ìsàlẹ̀ oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀, ló ṣẹlẹ̀. Lágbo Young John, oríṣiríṣi ìdí ló ń bẹ́ ń bẹ́.
Wọ́n bẹ́ẹ̀ pátápá.
Ó sì fẹ́, ó sì fẹ́. After one, original time, ọjọ́ extra.
Kele isa kele kele, mama sa kele. Kele isa kele kele, kwenta mama sa kele. Kele isa kele.
Exclusive from Jackheat.com.
DJ! DJ! Mo fọ́ o. Mo fọ́ yánkanyànkan o. Auntie, what's your name?
I'm Elise Atupara.
Where are you from?
I'm from Badagry.
Ọṣẹ! Ọṣẹ! Àwọn tèmi ń bàdá. Kíkọ́ ọmọ ẹ̀yàn ọmọ ẹ̀yẹ. Ẹ fún mi lórí Badagry. Is she our winner? Ah, mommy, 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 I know you are a judge to the core. And I want to implore you, I want to stand by my clients. Mo fẹ́ ṣe ni. Kò easy, mo wà ní court of law. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ẹ wo bí nǹkan táwọn mummy bá ti sọ ni, ẹ jẹ́ ká calm down o. Mommy, calm down. All right. I think, in my own opinion and the opinion of the majority, that this woman is the first. This is my winner. Give it up for her. So she will be winning 10,000 naira.
Anthony Nwachukwu.
From Wunmi Toriola. I am giving her 10,000 naira now. Thank you.
Anthony
Mama fún yín. Wá Anjali. Ọmọ Igbo. Are you Igbo? Auntie, I like you. Between you and I, everybody knows you are the winner. But because of age, ah, mommy. Yeah. Mommy, and it's not me like that rich, yo.
Not as if I am rich, oh, but my own is transfer. Mommy, mommy say after. All right. So once again, give yourselves a round of applause. Give yourselves a round of applause. I love you. Give yourselves a round of applause. Ẹ pàtó mọ́mì. All right. I'll be signing out on this note. And my name is Wumi Toriola Fajobi, a Nollywood actress, a filmmaker, and I'm MC. God bless you and have a beautiful day.
Ẹ wo orú nǹkan tá a ṣe ń bíbà ẹ lénìí. Owó tá a ná bíbà ẹ lénìí ó pọ̀ gan. Owó tá a ná bíbà is over 3 million. Ó kéré, ó dẹ̀ sì pọ̀. Nǹkan tó ṣe pọ̀ gan ni pé ọwọ́ individual ló ti wá, kò sí ìrànlọ́wọ́ látọ̀jọ́ ìjọba. Nígbà tí mo bẹ̀rẹ̀ foundation yìí, gbogbo owó mi pátápátá láì rí sí support àwọn èèyàn ni mo máa ń lò. But nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń rí, tó bẹ̀rẹ̀ sí ń rí nǹkan tá à ń ṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń fi kún. The majority of the fund is coming from my purse, but a lot of people are coming. Ẹni tó ní 10,000, ẹni tó ní 5,000, àwọn náà fi sí. Bó ti wò ó kéré mọ́, ó ní nǹkan tó ṣe, pàápàá jùlọ lásìkò tá a wà nílùú yìí, tá a mọ̀ pé coronavirus bà gbogbo okòwò àwọn èèyàn jẹ́. They are bringing our food o. NAOWA is ready for us. See, the food is there, very hot. But we have to dance before we eat.
Ẹ jẹ́ ká jó, kí ló ṣẹlẹ̀? Let's have a good dance together. Àdúrà fún mi. Ọmọdé bá wù ú burúkú, ó ní màmá ẹ̀ ló kọ́.
Ọmọdé bá wù ú burúkú,
ó ní màmá ẹ̀ ló kọ́. Ìwọ tó dá hàn mí láàyè. Ìwọ tó dá hàn mí láàyè.
Kò mà yé mi o.
Bàbá mi wá ṣe rere. Let's carry our body now. A fẹ́ gbé body sókè.
Ọmọ ìyá fi ṣà, ó ti gbé penalty lọ.
If you dance very well, I Holy Ghost Foundation stands with you. So carry your body very well o. See mommy sef, mommy sef dey carry her body.
Holy Ghost Foundation member.
Oya kan kọ́.
Ah, even she can dance very well.
Mama Simi, oya, ẹ carry your body. Please, oh, please, let's spread, let's spread, let's spread. Give yourself, there's enough space. Let's spread out, please. Let's make use of the space very well, please. Holy Ghost Foundation is looking at you. Dance very well, oh, as if the money is rolling. Come and take the body for that.
Shake the body for daddy.
Oh yeah, shake your body for God. Shake your body for God. Oh.
Kí ló ń play?
Gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Óyá gbẹ́sẹ̀. Gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀.